Ń gbọ́ ọba, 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 ọba.
Hooray! Ọba Adedotun Aremu Gbadebo is 80. The management and entire staff of NTA Abeokuta hereby felicitate His Royal Majesty, the Alake and Paramount Ruler of Egbaland, Ọba Dr. Adedotun Aremu Gbadebo, Okukenu I, on the occasion of his 80th birthday anniversary. As you turn octogenarian, we pray that the Almighty God continue to grant you wisdom to steer the ship of the Egba Nation aright. We wish you many happy returns of this day in good health and prosperity. Happy birthday, Kábíyèsí. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba á jẹ kó pẹ́, ìrùkẹ̀rẹ̀ á dabẹ́rẹ́, olórí á ṣiṣẹ́ ìbí. Congratulations! Announcer, Management, NTA.
Òkè Olúmọ o, lórí òkè tó rẹwà, kábíyèsí ọmọ Òkúkẹ́nu.